Ṣẹ́yìn náà ti gbọ́ wípé àwọn ọmọ Àlàó Akálà, wọ́n ní kí wọ́n lọ wú òkú bàbá wọn jáde. Ah, ilé ayé, ilé asán. Wọ́n tó bá pẹ́ polopolo orí ẹ̀ ni wọ́n bá nínú sàárè, wọ́n ní kí wọ́n wú bọ́ta. Tó bá pẹ́ gàǹgà eyín Àlàó Akálà méjì ló kù nínú sàárè ẹ̀, wọ́n ní kí wọ́n wú bọ́ta. Wọ́n ní kó má wàá rí nǹkan kan o, kó ṣe pé irun orí ẹ̀ nìkan tàbí irun kankan ní ẹ̀yà rẹ̀, wọ́n ní kó máa bá wọn kó bọ̀ ń tà. Wọ́n ní dandan dandan ni wọ́n gbọ́dọ̀ wú òkú Àlàó Akálà jáde nínú sàárè. Ṣé bí Yorùbá tiẹ̀ máa ń sọ wípé òkú ò kí ń bá láàyè rojọ́ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wọ́n láti kí bàbá àwọn wá rojọ́. Ó gbọ́dọ̀ sọ tẹnu ẹ̀ ní. Wọ́n ló fogún tó pọ̀ lẹ̀. Àlàó Akálà gbajúmọ̀ ni wọ́n, ẹni tí gba ojúmọ̀ ni, ẹni tí èmi àti yín ti gbórúkọ wọn rí ni tí àbá tiẹ̀ bá wọn pàdé rí. Àlàó Akálà, wọ́n ṣiṣẹ́ ọlọ́pàá fáìmọye ọdún, lọ́sàn-án lóru, níjọ́ àìsùn, níjọ́ àìwò, ìjọ rírí jẹ, ìjọ àìrí jẹ, ìjọ tí ọ̀kẹ́rẹ́ pebi tó pebi sùn tó pọ̀. Lẹ́yìn yẹn, wọ́n di gómìnà lọ́yọ̀ọ́ State láti 2007, wọ́n ṣe di 2011. Àlàó Akálà, ikú, ikú, ikú tó tó fún un, ikú tó ń pẹni tá à ń pè, ikú tó ń pẹni tí ń peni. Pàtó di 2022, ikú sí Àlàó Akálà lọ́wọ́. Ó ní ìtójẹ ti tó. Àlàó Akálà ò sọ pé òun ò jẹun mọ́, ṣùgbọ́n ikú ní ìtójẹ tó, ó yọ ọwọ́ ẹ̀ láwo. Lẹ́yìn tó yọ ọwọ́ ẹ̀ láwo tán, àwọn ọmọ Àlàó Akálà dìde síra wọn. Bàbá wọn jáde láyé ní ọmọ 71 years o. Ṣe bó wá sáyé, ó ráyé ṣe, kódà ó ráyé lò. Lẹ́yìn 71 years, ó jáde láyé ní 2022. Ṣùgbọ́n lẹ́nìí kọ́, àwọn ọmọ láti tó máa wú òkú bàbá àwọn jáde. Wọ́n ní àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ń jáde, wọ́n lọ gba lẹ́tà kan. Wọ́n ní lẹ́tà yìí ni wọ́n fi gbé ẹsẹ̀ lé ogún bàbá àwọn. Wọ́n láwọn ọmọ kan ń jáde, ṣùgbọ́n ẹni tó jẹ́ àkọ́bí fún wọn, Mrs Olúwatóyìn Akálà, tó jẹ́ àkọ́bí lóbìnrin fún Àlàó Akálà, wọ́n láwọn ò gbà. Wọ́n lọ́kàn àwọn ò true sí àwọn tí wọ́n kó wá. Wọ́n láfi kàn ṣe DNA test. Báwo la ti máa ṣe DNA test lẹ́yìn kan wò kó Àlàó Akálà jáde? Ó parí ṣọ́tán, ṣé gbogbo ẹ̀ ti parí? Àlàó Akálà fi tó pọ̀ lẹ̀. Wọ́n ní wọ́n ní àwọn estate kan, àràgbákúgbó estate ni, tó bá ń gbọ́ olówó yalumọ yalumọ yalumọ, wọ́n láwọn estate yẹn ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní Àlàó Akálà, wọ́n ní five star hotel ní Ghana, wọ́n ròyìn pé ó hẹ̀rì mọ́, ó kàǹkà, ó pele mọ́. Wọ́n lọ nílé tó pọ̀ ní Lagos State, wọ́n ní tìbàdàn olóǹkà, kódà wọ́n nílé títí, wọ́n nílé làbújá. Kò síbi tí Àlàó Akálà ò nílé sí. Wọ́n wá níṣẹ́ wá ràkáǹtì owó tó kún fún náírà, pound sterling, dọ́là, euro, wọ́n ló pọ̀ yaburutu. Kò síbi tákàǹtì ò fẹ́ẹ̀ sí. Gbogbo ilé tí wọ́n ní ní United Kingdom àti United States, gbogbo ẹ̀ pátá ló ń dá wàhálà lẹ̀. Ṣé wàá tàn yín, alágbára ayé? Ẹ rántí pé ìgbà kan wà tí Àlàó Akálà tí ò ní jẹ torí káwọn ọmọ yìí lè jẹ, tí ò ní mu torí káwọn ọmọ yìí lè mu. A nígbà kan tálàó Akálà ò ní lè sùn bí wọ́n fẹ́ san school fees àwọn ọmọ. Wọ́n á ti ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe àtàwọn nǹkan tí ò yẹ kí wọ́n ṣe. Wọ́n tó máa ní pé kí ló dé, wọ́n á nítorí ọmọ. Àsìkò tó yẹ kán sùn, kán forí lóṣù káyì, làwọn ọmọ ní kán lọ jí wọn pẹ́pẹ́, kán wá rojọ́ tẹnu wọn. Àbí DNA test kì í ṣe pé òkú fẹ́ rojọ́ ni, òkú fẹ́ rojọ́ ni. Wọ́n ní kán wá sọ tẹnu wọn. Ìwọ ńkọ́? Èèyàn mélòó ló ti ba ayé ẹ̀ jẹ́ torí pé o fẹ́ fi ogún kalẹ̀ fún àwọn ọmọ tiẹ̀? Ṣé òjálé onílé bo tiẹ̀ lẹ́yìn ni ẹ́? Ṣé o ti joyà pọmọlẹ́kún jayé torí kí wọ́n lè bá rí ayé ṣe, kí àwọn ọmọ tiẹ̀ lè bá rí nǹkan dé bá? Wọ́ ọkàn ara ẹ̀ dáadáa. Èèyàn mélòó ló ti pa? Ẹ̀bí mélòó ló ti gbé fún aláre nítorí kí wọ́n lè fi ogún lẹ̀ fáwọn ọmọ tiẹ̀? Wá gbọ́, ìwọ ọmọ, wọ́n ti pé gbogbo jogúnjogún, kò tẹ́ni tó gún gbé ẹ̀. Mẹ̀sí olóyè, Ṣàgárí type táwọn bàbá wa lò nígbà yẹn, òun dà lẹ́nìí, kò sí ìfọ́gì mọ́. Àwọn létẹ̀ ń jà sógún lẹ́nìí, tó bá di ọ̀la, ṣó máa wà láyé mọ́? Ṣó máa lè lò mọ́? Àìmọye ẹ̀gbọ́n ti pa àbúrò, àbúrò ti pẹ̀gbọ́n, ọmọ ti pa ìyá, ìyá ti pa bàbá, bàbá ti pa ọmọ, nítorí owó. Owó iná ní nǹkan, owó iná ní nǹkan. Ogún, ogún tí mo ń la ni lóògùn, ìgbẹ̀yìngbẹ̀yìn ogun ni mo mú wálẹ̀. Ẹ jẹ́ ká ṣayére, ká bù níwọ̀n, ká yé bù pàlàbà, ká máa lẹ́ pòlòbò, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Wọ́n ní ẹni tí kú nísìnyí ooo, ẹni tí kú nísìnyí. Ah, níbi tó gún wà kọ́, gbogbo ẹni tó kú kọ́ ló nísinmi. Àwọn ọmọ Àlàó Akálà ni wọ́n ń sọ nísìnyí pé tó bá yẹ pé bàbá àwọn wà níwájú tẹ́ ìdájọ́, níbi tó ti ń gba ìdájọ́, tó bá yẹ pé ó ṣe eré, bóyá ó mu wáìnì lọ́wọ́ àbó ń jẹ turkey, wọ́n ní kódà kí bàbá àwọn máa jẹ chicken lọ́wọ́, kó jẹ́ pé wọ́n fi 72 virgin, wọ́n fi dá bàbá àwọn lọ́lá, wọ́n ní bàbá àwọn ṣíwọ́ iṣẹ́ náà, kó kọ́kọ́ wá rojọ́. Ó mà ṣe o, ẹni tó ṣiṣẹ́ ogun dà. Ṣùgbọ́n o, Yorùbá náà ló lọ tán bọ̀, wọ́n ní kànnì pé ó torí ó kàn wọ̀gbẹ́ tán bá ní kí ló dé, á níbi tó bọ́ sí ni òtẹ́hùn lọ́rùn. Nígbà míì, ó máa ń da kéèyàn jà fún ẹ̀tọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó ní kí wọ́n wú bàbá òun jáde, òun ló mọ ohun tó rí o. Ṣùgbọ́n ilé ayé, ilé asán. Ẹni tó ṣiṣẹ́ ogun dà? Ṣóun wà láyé mọ́ṣá? Ẹ jẹ́ àṣàyèrè torí àti sùn. Tá a bá tún wá sùn, ká lè mórí lóṣù ká. Èmi ò ní kò dáa kéèyàn lówó lọ́wọ́, iṣẹ́ ò ṣeé fi lò gbà. Òṣì ní jẹ́ ta ní mọ̀ rí, olówó ní jẹ́ mo bá ọ tán. Wọ́n ṣòkú Akálà, ayé gbọ́, ọ̀run mọ̀, wọ́n ní rest in peace. Bàbá, I think bàbá has been resting in peace láti 2022, ṣùgbọ́n ní 2025 yìí, wọ́n ní kí wọ́n lọ jí wọn. Wọ́n ní kí wọ́n jí wọn pẹ́pẹ́pẹ́, kí wọ́n jí wọn lójú oorun, kí wọ́n wá sọ tẹnu wọn. Báwo ni ẹ̀yin èmi àti ẹ ṣe máa rí? Àwọn nǹkan wo là ń ṣe? Àwọn nǹkan wo là ń kó pamọ́? Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ṣé léyìí ò tó ẹ̀kọ́ fún yín? Ẹ̀yin olóṣèlú nìkan kọ́ o, ṣùgbọ́n tẹ̀yin olóṣèlú ni mo fẹ́ sọ lẹ́nìí, tó pé bàbá Aláò Akálà, àwọn náà jẹ́ olóṣèlú nígbà kan. Bí ìlú ṣe ń le kókókókókó tá à ń gbọ́ billions, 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 trillions, àti rẹ́ni tó fi ₦455 million tó lóun fi gé koríko. Àwọn kan náà wà níbi pé ẹran jẹ 500 million. Àìmọye tá a ti gbọ́ pé jò ti mi owó Nàìjíríà, 500 million léwúrẹ́ 50 jẹ. A ti gbọ́ pounds, a ti gbọ́ dollars, a ti gbọ́ oríṣiríṣi. Ẹ̀ ń para yín kẹ́ lè bá a dépò. Mélòó lẹ fẹ́ jẹ? Ẹ lè jẹ ẹdìyẹ kan gbá yín kalẹ̀ sí kan ní pé ẹdìyẹ kan ní o kẹ́ jẹ́ tán. Ní tó bá jẹ́ wọ̀nbírí kí wọ̀bìyà lára yín, ṣó lè jòdìdì ògúnfe níjókòó ẹ̀ kan? Ìbáwọn ọmọ tẹ́ ń ṣe kalẹ̀ fún náà ni ṣíọ. Ẹgbẹ́ àwọn ọmọ Abíọ́lá, ẹ rí complain tiwọn náà, wọ́n láwọn ọmọ Abíọ́lá ń kú nítorí pé wọn ò rówó ra oògùn. Òun wò mí bí ẹni pé oníṣẹ́ ni. Kò sí wàhálà, ìwọ ọlọ́rọ̀, ojú gbogbo wa ló máa ja. Ilé ayé, ilé asán. Vanity upon vanity, all is vanity. Bí owó ṣe jẹ́ vanity, lòṣì náà jẹ́ vanity. Kódà ọrọ̀, ilé, ọmọ gan, vanity ni. Depend on how you get it and how you spend it, the way you use it. Your legacy will live after you. Wọ́n ní evil men did lives after them. Eléyìí nìkan kọ́, even lives before them and is even living with them, either láyé or nínú sàárè. Ọ̀ bí mo ṣe ń làágùn oògùn aláàrú ẹgbẹ́ ibi iṣẹ́ yá. Ó dàbọ̀. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. If you are coming across my page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọba yẹlẹ́yẹ tí ò pè méjì, Abẹ́ní ọmọ tí ò ṣe é pààrọ̀. Ẹni tí ó pààrọ̀ tiwa yóò níwájú federal government tó máa sign ní, ó máa déwájú Elédùmarè. That is to say, ó lè kú bí 99 times 99 times years o.
Tó bá tún wá sáyé, kó wá di Mẹ̀túsẹ̀là. Tí n tó gbọ́ yìí tó bá tẹ́ ẹ lọ́rùn, o lè pín fídíò yìí káàkiri. See you on my next show. Ó dàbọ̀. I love you. Bye.